Morning, sir.
Mayegun one. Mayegun one.
Gbà.
Mayegun the general. Bàbá ni
Mayegun the general.
Mayegun of the universe.
Baba.
You are my brother. Alhaji, no, shut it down. I called you severally. I called you severally and you didn't pick my call. You are brother you know. Mo ní fídíò yìí náà fẹ́ mọ̀ pa ọ̀tá pẹ̀lú Bàbá yín ló sọ.
Máyégún ní sà. Máyégún ní kásà.
Ẹni tí ò bá yẹ kó wà mí kó bọ́ síta, àwọn ọba aládé ló wà ní ìta. Ta ló wọlé?
Èèyàn Máyégún number one.
Ọmọ òní ẹ.
Number one. Solúwa ẹ̀. Bàbá kọ Fújì l'Amẹ́ríkà, ọba wọn rè. Ẹ sọ́dẹ̀ ewúrẹ́, ẹ sọ́dẹ̀ ewúrẹ́.
Ọwọ́ ẹ̀.
Ilẹ̀ pẹpẹ. Ẹ sà láti ṣítù ní fẹ́ mú wa fún yín. Kábíyèsí. Kábíyèsí, láti ṣítù ní fẹ́ mú wa. Kábíyèsí sà. Kábíyèsí sà.
Adé orí
A tún rọmọlé, àwọn máa rọmọ bí.
Bàbá mi, kábíyèsí bàbá mi.
Bí ẹ ká nà dáadáa.
Kò sí kékeré àná, ilé lọ́wọ́ àwọn àgbàlagbà. Torí pé àwọn bàbá
Kábíyèsí sà. Kábíyèsí sà.
Mo ń gbọ́.
Ẹni tó kọ́ ọmọ lọ́wọ́.
Kábíyèsí sà.
Ọba aládé kọ́ Báwo ló ṣe máa.
Kábíyèsí sà. Kábíyèsí sà. Kábíyèsí sà. Yes sà. Bàbá, yes sà. Yes sà.
Kò sílẹ̀ ló sọ̀rọ̀. Kò sílẹ̀ ló sọ̀rọ̀.
Kábíyèsí sà. Kábíyèsí sà. Yes sà. Àyìndé Ògùn. Ó wà mẹ́ta. Ọba rẹ̀.
Ẹ bá lọ gbọ́ tí wá.
Louis 13.
Ẹ̀mẹ̀fẹ́ yẹn ló lẹ̀ mú.
Louis 13 lọ́wọ́ kan. Louis 13. Ẹ kọ́ ṣe ẹ kọ́ pàṣẹ ọkọ̀ wa, kábíyèsí wà lẹ́ẹ̀mí. Ẹ sà, mẹ́sà márùn-ún nìyẹn o. Mẹ́sà márùn-ún ni o. Mẹ́sà márùn-ún ni o. Kábíyèsí sà.